Òtẹ́ẹ̀lì tí Joshua àtọ̀rẹ́ ẹ̀ sá lọ lẹ́yìn tí wọ́n digun ja obìnrin kan lólè lọ́lọ́pàá ti kó wọn. Bí gbogbo ọmọlẹ́yìn Jésù ṣe ń gbádùn ẹ̀mí ara wọn fún ọdún Kérésìmesì tó ń lọ lọ́wọ́, inú àtìmọ́lé ọlọ́pàá nìbàdàn lọmọkùnrin ẹni ọdún 18 péré kan, Fawaz Popoola Joshua, wà báyìí pẹ̀lú bí ọwọ́ àwọn ọlọ́pàá ṣe tẹ̀ ẹ́ lẹ́yìn tóun àtọ̀rẹ́ ẹ̀ jọ fìbọn gba báàgì lọ́wọ́ oníbáàgì lójúkorojú. Ní nǹkan bíi aago 6 ìdájí ọjọ́ Ajé Monde, ọjọ́ 19 oṣù kejìlá ọdún yìí ni Joshua pẹ̀lú Umar Yesid ọ̀rẹ́ ẹ̀ lọ́ọ́ na ìbọn sí ọmọbìnrin kan tó ń jẹ́ Adéòtí Bọ́láńlé nígi imú, tí wọ́n sì gba báàgì àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọwọ́ ẹ̀ nígbà tíyẹn ń lọ síbi iṣẹ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ SP Adéwálé Òṣìfẹ̀sọ fìdí ẹ̀ múlẹ̀ pé ẹgbẹ̀rún lọ́nà 120 náírà 120,000 ló wà nínú báàgì tí wọ́n fìbọn gbà lọ́wọ́ obìnrin náà lọ́nà iléèwé aládàáni kan tí wọ́n ń pè ní Aliu Primary School nítòsí ìsọ̀ pákó ní Bódìjà, ìlú Ìbàdàn. Ṣùgbọ́n níbi tí wọ́n ti ń sá lọ ni wọ́n kó sọ́wọ́ àwọn ọlọ́pàá tó ń lọ káàkiri agbègbè náà fún àmójútó ètò ààbò. Báyìí làwọn agbófinró mú àwọn méjèèjì táwọn ti bọn ìléwọ́ tí wọ́n fi ń digunjalè ọ̀hún, gẹ́gẹ́ bí alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe wí. SP Òṣìfẹ̀sọ tó ṣàfihàn àwọn afurasí ọ̀daràn méjèèjì lórúkọ ọ̀gá rẹ̀, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ CP Adébọ̀wálé Williams, sọ síwájú sí i pé Joshua àti Umar ti fẹnu ara wọn jẹ́wọ́ nípa ẹ̀sùn ọ̀hún pẹ̀lú àwọn ìwà ìdígunjalè míì tí wọ́n ti ṣe ṣáájú. Gẹ́gẹ́ bí ìwádìí Aláròye, ọmọ bíbí ìlú Ìbàdàn ní Joshua, àdúgbò Apẹtẹ tí àwọn òbí ẹ̀ kọ́lé sí ní gbogbo ìdílé náà ń gbé. Fawaz Popoola ló fi sílẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ṣùgbọ́n Joshua tí ìyá ẹ̀ tẹ̀ mọ́ lára làwọn èèyàn sábà máa ń pè é, nítorí bàbá ẹ̀ tó jẹ́ mùsùlùmí ló sọ ọ́ ní Fawaz, nígbà tí ìyá ẹ̀ jẹ́ Kristẹni tí kì í fi ìjọsìn ní ṣọ́ọ̀ṣì ṣeré. Ṣùgbọ́n láti bí ọdún 3 sẹ́yìn ní Joshua, ẹni tí kò tí ì tó ọmọ ọdún 15 nígbà náà, ti sá kúrò nílé táwọn òbí ẹ̀ fi owó oògùn ojú ara wọn kọ́, tó sì ń lọ sùn lábẹ́ bíríìjì, níwájú ṣọ́ọ̀bù, lábẹ́ káńtà tàbí níbikíbi tó bá ti ráàyè fẹ̀gbẹ́ lélẹ̀ káàkiri agbègbè Mọ́kọ́lá nìbàdàn. Olè tó fẹ́ràn láti máa jà láti kékeré náà ló lé e kúrò nílé. Ọ̀pọ̀ ìgbà ló ti dójú ti àwọn òbí ẹ̀ pẹ̀lú olè tó ń jà yìí, tó jẹ́ pé lójoojúmọ́ ló ń rìn ìhòòhò wọlé nígbà tí wọ́n bá ti já a sí ìhòòhò lẹ́yìn tó bá ti jí nǹkan nílé àwọn ọ̀rẹ́ ẹ̀, nílé aládùúgbò wọn tàbí níbikíbi tó bá lọ. Lẹ́yìn tí ìtìjú kò jẹ́ kó rílé gbé mọ́ ló gba àdúgbò Mọ́kọ́lá nítòsí Sábó lọ nìbàdàn, níbi tó ti bẹ̀rẹ̀ sí í mugbó àti onírúurú egbòogi olóró gbogbo pẹ̀lú àwọn ọmọ ìṣọ̀ta ẹgbẹ́ ẹ̀ tí wọ́n bára wọn mu. Mọ́kọ́lá tó ń sùn yìí ló ti pàdé Umaru tí wọ́n jọ ń digunjalè títí tí wọ́n fi kó sí páńpẹ́ àwọn agbófinró. Ní ti Umaru, ọmọ ẹ̀kọ́ṣẹ́ télọ̀ lòun, Ìbàdàn ni wọ́n bí i sí, bó tilẹ̀ jẹ́ pé ọmọ bíbí ìpínlẹ̀ Katsina làwọn òbí ẹ̀. Ọkùnrin ọmọ ọdún 17 yìí lè fa èéfín ságbárí látàárọ̀ dálẹ́, sìgá mímu ní ràì bí aláfiṣe. Nítorí èéfín tó kúndùn láti máa fà ságbárí yìí làwọn òbí ẹ̀ ṣe máa ń lù ú bí ẹni máa pa á, ṣùgbọ́n tó kọ̀ tí kò yéé fa sìgá. Nígbà tó pàdé Joshua ló wá yàyàkuyà tán pátá, nítorí tíyẹn kọ́ níṣẹ́ adigunjalè mọ́ ìwà ìpátá tó ti wà lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀. Níbi táwọn méjèèjì ti já fóònù gbà nínú ọjà Bódìjà gan ni wọ́n ti mú wọn. Ọjọ́ kan péré ṣáájú ìṣẹ̀lẹ̀ yìí, ìyẹn lọ́jọ́ 18 oṣù kejìlá yìí kan náà, ní Bódìjà kan náà ni wọ́n ti fìbọn gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ́wọ́ ọmọ ẹgbẹ́ akọrin tó ń lọ sí ṣọ́ọ̀ṣì. Kò sì ju wákàtí 2 lọ lẹ́yìn náà ni wọ́n ta fóònù ọ̀hún lẹ́gbẹ̀rún 25 náírà 25,000 ní Sábó nìbàdàn. Nínú owó ọ̀hún ni wọ́n ti gba yàrá kan sílé ìtura kan tá a forúkọ bò láṣìírí ládùúgbò Mọ́kọ́lá. Ilé ìtura yìí ni wọ́n sì gbà lọ ja omidan Bọ́láńlé lólè láàárọ̀ kùtù ọjọ́ Ajé. Ìwádìí Aláròye fìdí ẹ̀ múlẹ̀ síwájú sí i pé ẹgbẹ̀rún 15 náírà 15,000 nínú owó tí Joshua àti Umaru ta fóònù tí wọ́n kọ́kọ́ jí ọ̀hún ni wọ́n pín láàrin ara wọn. Wọ́n fi ẹgbẹ̀rún 4 náírà gba yàrá sílé ìtura nígbà tí wọ́n fi ẹgbẹ̀rún 6 náírà yòókù gbádùn ara wọn. Ṣùgbọ́n gbogbo fàájì tí wọ́n ń ṣe ọ̀hún kọ́, wọ́n ti ń jìyà rẹ̀ lọ́wọ́ nínú àtìmọ́lé àwọn ọlọ́pàá nìbàdàn báyìí. Àfàìmọ̀ ni wọn kò ní í fojú balẹ̀-ẹjọ́, nítorí SP Òṣìfẹ̀sọ tí í ṣe alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣèlérí láti tanná wádìí àwọn méjèèjì dójú àmì kí wọ́n lè jìyà tó tọ́ sí wọn lábẹ́ òfin. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.
Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.